Ọkùnrin kan wà ń bẹ ní àhámọ́ báyìí lórí ikú ọkùnrin kan tó kú sóòtẹ́ẹ̀lì ẹ̀.
Yes, sir.
Timothy Adégòkè ló kọ ọkùnrin tí wọ́n pa tí ń jẹ́. Ẹni tí ń bẹ lẹ́wọ̀n ń jẹ́ Adédoyin. Wọ́n náà dájọ́ òkú fún. Yóò jáde lẹ́wọ̀n òun àbí ìdájọ́ òun yóò wà ńbẹ̀ gbére?
Ọ̀yá, wọ́n á sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Timothy Adégòkè tó kú sí òǹtẹ́ẹ̀lì
Abdulrahman Adédoyin.
Abdulrahman nílùú wo?
Nílùú Ilé-Ifẹ̀.
Nílùú Ilé-Ifẹ̀. Wọ́n náà ti wá dájọ́ ikú fún Abdulrahman Adédoyin. Ṣé ẹni yẹn yóò padà kúrò lẹ́wọ̀n? Ẹjọ́ ikú tí wọ́n dá fún yìí, tí ó bá padà kúrò lẹ́wọ̀n, kọjú sẹ́ni tí ó wá bá mi.
Yóò kú o.
Tó bá jẹ́ pé Adédoyin yóò padà, wọn ò ní pa sí ẹ̀wọ̀n yẹn. Tó bá jẹ́ pé wọn ò ní pa sí ẹ̀wọ̀n yẹn, kọjú sí mi kó o tún kọjú sí wọn kó wá yàwó ẹ̀. Tó bá jẹ́ kó dẹ́ ẹ lójú pé bàbá yẹn wọn ò ní pa sẹ́wọ̀n yẹn, kì í ṣe pé wọ́n pa sẹ́wọ̀n, tó jẹ́ kó dẹ́ ẹ lójú o, tó bá dẹ́ ẹ lójú o pé wọn ò ní pa sẹ́wọ̀n yẹn o, pàtẹ́wọ́ lẹ́ẹ̀mejì. 16 ní, 16 ní, tẹ́yọ̀ kan bá dé Ọ̀kànràn, ẹsẹ̀ kan kú, ẹsẹ̀ kan là, Ọ̀kànràn ó máa dà sẹ́nu. Tí méjì bá dé, ó di èjì òkò, èjì òkò ọmọ awúre fàṣẹ bánú. Wọn a máa sọ̀rọ̀ nípa àbíjà, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlẹ̀, a máa sọ̀rọ̀ nípa oko, a máa sọ̀rọ̀ nípa dúkìá, a sì máa sọ̀rọ̀ nípa àṣẹ kan tẹ́nìkan ní lọ́wọ́. Tí mẹ́ta bá dé, ó dògún dá, ògún dá oníjà olè ẹ̀jẹ̀ wọn olúwọn adìbìdì bí ìjà. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi? Tí mẹ́rin bá dé, ó di ìrosùn, ìrosùn tẹnubẹ̀jẹ̀, a máa sọ nípa àlákàlà. Tí márùn bá dé, ó dọ̀sẹ́, ọ̀sẹ́ sẹ́ràn sẹ́ràn, ó lẹ́ni tí ń jẹ́wọ́ fún ọ̀sẹ́ sẹ́bì sílẹ̀, ajá ń rojú ìpọ̀rẹ́, ajá ò gbọ́dọ̀ jóbi, ọ̀sẹ́ aṣẹ́gun sẹ́tẹ̀. Tí mẹ́fà bá dé, ó dọ̀bàrà, ọ̀bàrà olóògùn. Tí méje bá dé, ó dòdí, òdí elérò méjì, òdìbò kòlá okó lábò kókó kókàn. Tí mẹ́jọ bá dé, ló bá dèjì ó gbé. Tí mẹ́sàn-án bá dé, ló dọ̀sá, ọ̀sá ẹlẹ́yẹ ọ̀sá. Tó bá di 10 ló dò fún òfún fún ọ̀yẹ̀yẹ̀rawò pásá òfúra pásá jánájà òfúra àjájìn bónílé òfúra olè ní oko. Bó bá di 11, ó bá di ọ̀wọ́nrín ọ̀wọ́nrín wọ̀n lélẹ̀ àríbàbà lójú àlá. Tó bá di 12, ló bá di 12 sẹ́bọra. Ẹjẹ́ àdá ló máa tó ráwọn fáyọ ní ìtumọ̀ tó bá di ibi tó dé báyìí.
Ṣùgbọ́n èrè òòṣà kan nìyẹn àbí?
Ẹ ṣe ó ní tá a fi ṣe, a gbọ́dọ̀ mọ́ ní orí ìsìgìdì. Ó ní àrán ọ̀pẹ ó wà nú ẹ̀. Àrán tí alákàn bá wà, àrán tálákàn bá wà síta, èèpẹ̀ tó bá wà síta ń bẹ nú ẹ̀, kì í rójú ráyè fi mọ́lé. Wọ́n ń pe ilé kan ní ìrìn kòló. Ekòló ní mọ́ mọ́ láàárọ̀ báyìí, yóò máa ń dúró sigidi sigidi sigidi, ó wà nínú àwọn èròjà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńlá wa ṣe pọ̀ ní ó di sìgìdì. Tá a bá gé igi lérí ńsìn, igi á tún wù padà. Ṣé ń gbọ́dọ̀ mi? Ọ̀tọ̀ ni n tó ògùn ó lè ṣe ọ̀tọ̀, n tágbára lè ṣe ọ̀tọ̀. Agbára àtòògùn ó yàtọ̀ síra wọn. Agbára jó ògùn lọ times 1 million times.
Agbára jó òògùn lọ.
Times 1 million times.
Èwo lágbára, èwo lóògùn?
Ẹ ṣe Ẹ ṣe agbára ńlá àwọn bàbá wa yọ̀ wọ́n. Mò ń fi àsìkò rírọ àwọn bàbá wa. Ọwọ́ ọdẹ lòògùn wà àti àgbẹ̀. Àwọn bàbá wa onífá, àwọn náà mọ òògùn. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín, gbogbo àwọn bàbá kan ń bẹ lóko tán lágbára, ṣùgbọ́n àwọn èèyàn mú wọn lọ ọbẹ̀. Ọwọ́ àwọn tó mọ̀ wọ́n yẹn náà, wọn ò ní fẹ́ mẹ́lòmíì lọ bẹ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà torí wọn ò ní fẹ́ kí wọ́n mọ ibi táwọn fìdí sí. Àkọ́kọ́ oògùn tí mo kọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá mi wà ń bẹ, èyí tí mo gbà káàkiri wà ń bẹ. Yàtọ̀ sí fìtílà tí àǹjẹ̀nú ìrókò gbé fún mi, tó jẹ́ àwọn àgbà mẹ́ta tí wọ́n gbé fìtílà fún mi. Wọ́n dẹ̀ ní lọ sí tí mo dẹ̀ ń lò tó dẹ̀ ń rí bẹ́ẹ̀.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Olympics pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà ọjọ́un, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀.
Àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kìí jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara àbálòpọ̀. Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Yorùbá Gidi TV.
Ilẹ̀ Ìbàdàn, ìdọ̀tí lọ rẹpẹtẹ. Ìdọ̀tí hàn gangan. Abiola Jacobs kù. Wọ́n ti rí mosque, wọ́n ti mọ bí àwa. Ọ̀nà yìí ẹsẹ̀ ògbèjì ni o, mọ́tò tí ń bọ̀ báyìí.
Ẹ̀rọ kálukú ọ̀rọ̀ ayé àfikún.
Tí ìbá yẹ pé bí ìbá ṣe ibi tá a ti pàdé yìí, a ní lè lọ o.
Ẹnìkan ó dúró ni.
Reverse ni.
Ẹnìkan ó reverse. Ẹ wá.
Ẹsẹ̀ ògbèjì ni. Odò pọ̀ lọ rẹpẹtẹ, ọ̀nà ojú tó ró tó. A jẹ́ pé normal normal kò yẹ kí road wọ́n kàn ṣàánú àwọn eléyìí ni.
Wọ́n kàn ṣàánú.
Kò yẹ kí road wà níbí, ọ̀ kò yẹ kí ilé wà níbí.
Ẹ mọ̀ pé wọ́n wo òkú báyìí ni ẹ wọ́n máa ń sọ pé omi yalé, omi yalé. Tó ní pé wọ́n wá la ibi lómi òfin yalé máa ń gbà yẹn. Wọ́n wó gbogbo lẹ́kọ̀ọ́ mi ìgbà nìkan wó dé gbogbo bíbá.
Can you imagine?
Bí wọ́n máa ń fi kíní fa omi kúrò ní mosque tó jọba pọ̀ ń gbà mí.
Ah, ó tó lè sọ pé òun máa kún. Àbọ̀ máa ń kún ni.
Wọ́n ló máa ń kún tẹ́lẹ̀.
Ṣé rí, ó máa ń débi ibi Ibi ihò yẹn.
ihò yẹn. Akọjá ihò yẹn.
Akọjá ihò yẹn sókè díẹ̀.
Ohun tó máa ń dé nìyẹn.
Ìyẹn ihò tó mi ti ń dà yẹn àbí?
Ẹ o, akọjá omi tó ń dà yẹn, akọjá sókè.
Kollington Plaza yẹn.
Kó jọ lọ 7 days, ibi tó máa dé nìyẹn.
Níbo ni ẹ?
Ọ̀kan yìí, complex ọ̀kan yìí.
Complex, okay.
Ibi igi òrókò tá ń jẹ náà, inú òrókò ti
Á dé bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ igi. Right mo yà sí àbí?
Bẹ́ẹ̀ ni sir, right ni. Níwájú ẹ̀yìn márúwá yẹn lè dúró, ọ́fíìsì mi.
Márùn ẹ̀ lé. Ẹ̀yìn ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni sir.
Táwọn yẹn lẹ́jà ò ní bínú.
Wọn ò lè bínú. Ṣé banner wà ní?
Okay.
Signboard yẹn nù àbí? Ẹ jẹ́ máa move lọ́ngbà yẹn. Bàbá onífìtílà.
Right àbí left?
Mo máa yà sí.
Right, right sir.
Ìgboro Ìbàdàn, ẹ̀bá ọ̀dàn.
Bẹ́ẹ̀ ni sir.
Kí náà Òkè Àdó làwà yìí.
Òkè Àdó ní junction Òkè Àdó ní complex yẹn ló popular jù Kollington Plaza.
Òkè Àdó làwà yìí.
Okay.
Ẹ̀bá ọ̀dàn làwà yìí. Ìbàdàn ṣá làwà yìí.
Náà fence. Ẹgbẹ́ ilé ni mo fi ń describe lẹ́ẹ̀kan, school yìí ní Kébọ́lá Comprehensive High School.
Okay.
Ilé yìí nìkan nílé glass Bank of Industry tí wọ́n ló wà. So ìyànà yẹn. So ìyànà yìí inú kọ́tà sí.
Sá máa yà báyìí.
Inú ẹbẹ̀ inú kọ́tà tí mo sọ ni ẹ wo bí wàá sọ.
Àmì máa yálé ńlé.
So ibi ìrókò tá à ń lọ nìyí. Àwọn ṣọ́ọ̀bù tí mo sọ nígbà yẹn. Ibi ìrókò tá à ń lọ nìyí. Ẹ wọ bẹ̀rẹ̀ yẹn a lè dúró, ẹ lè wọ bẹ̀.
Ẹ páàkì kẹ́ sọ̀kalẹ̀.
Ìrókò yẹn gangan rèé.
Tó ń kọ́ yìí ó ní lẹ́yìn yìí.
Ẹ sáré mú.
Ẹ sọ kò sí nǹkan kan.
Okay.
Ẹnì tó látòkè ẹnì wájú. Orí ìrókò yẹn, ibẹ̀ yẹn lèmi fi ń bọ̀ ńgbà yẹn. Kò tí ì sí fẹ́ǹsì bẹ́ẹ̀ ńgbà yẹn ní àwọn yẹn.
Okay.
Ọ̀hún yẹn lèmi fi ń bọ̀, kò sí fẹ́ǹsì ńbẹ̀ yẹn ńgbà yẹn. Tó mo gba bíi school board ní tescom ní Afẹ́ Babalọ́lá ọ̀dún ibi tẹ́mi sọ́nu kọ́tàsì yẹn á lọ bẹ̀ gan sí. So ibi èmi ń gbàbọ̀ nìyẹn tí mo ti pè látọ̀ọ̀kan yẹn tèmi dẹ̀ rí òun bí. Ẹ rí i pé iná wà níbí, iná yẹn ló wọ́n tán, wọ́n bá yá wọ́n tàn náà yẹn ní alẹ́ tí ó ṣe ṣe ní ibi ìrókò yẹn ni.
So inú igi ìrókò yìí làǹjọ̀nú ti jáde.
Ó ti jáde. Ẹ bọ ibi òun wà jọ ni kò sí débi bí gan bí ó wà níjọ. Ibi ó wà èmi sì wà lọ́ọ̀kan tí mò ń bọ̀. Ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta oúnjẹ, woman kan tó jẹ́ ń pè ní Ìyá Kejì bẹ́ẹ̀. Iná máa ń kó ẹran rẹ̀ jẹ nǹkan kan. Inú kọ́tàsì tèmi sọ, òun nìyẹn ní Ọlọ́run ṣògo fún estate ni. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi? So kò tí ì sí fẹ́ǹsì ìsàlẹ̀ yẹn bẹ́ẹ̀, àwa bí ni.
So ibi náà làǹjọ̀nú yẹn ti wá gbé.
Bẹ́ẹ̀ ni, ibi tó ti gbé fún mi.
Ó gbé fìtílà olójú mẹ́ta.
Olójú mẹ́ta fún mi, bẹ́ẹ̀ ni.
Wípé
Ẹ wípé mo ní mi ò fẹ́ ṣiṣẹ́. Ó ní kí ni mo fẹ́ nígbà tá a sọ̀rọ̀. Mo ní mi ò fẹ́ ṣiṣẹ́ ọdẹ mọ́. Ó dẹ̀ ní o ò ní ṣiṣẹ́ ọdẹ mọ́. O ò ní ṣiṣẹ́, bá gbé fìtílà. Lọ wá kọ́ mi lọ rò kété iye báyìí, iye ọ̀gá iye báyìí. Ó sá kọ́ mi láwọn nǹkan yẹn lóríṣiríṣi pé kí n pa, kí n ṣe sí nǹkan yẹn. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi? Ogun kejì ni ó ní igi yìí máa ń so èso kan, ó lẹ́rọ̀ ni, ẹ̀rọ ìrókò. Ó ní tó bá rẹ̀ dálẹ̀. Ó ní kọ́ mi bí ń ṣe jó, bí ń ṣe ṣe, àpò mọ́ òrí, omi ìgbín, epo. Ó ní ẹ̀rọ ni, àìgbóná ni o, ẹ̀rọ àsàsí ni o, gbogbo ẹ̀. Ó ti kọ́ mi.
Ṣé ọ̀rọ̀ igi ni ká pè wọ́n ni? Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀.
Fíkan bí agba, fíkan bí agba, Ifẹ̀ ń pè tí ọ̀ràn kan bọ̀. Wọ́n níbo wọ́n gbé ń pa. Ó nílé ọba Alábẹ́nijọ lóde Ìgè. Ọ̀rúnmìlà ní tó bá ṣe ilé bàbá òun bá ní, ó lẹ́nìkan kì í pè tí ọ̀ràn níbẹ̀. Kóró gẹ́gẹ́, Ọ̀yọ́ lọ bá lọ yọ ọ̀rọ̀ burúkú burúkú tí ń bẹ́nu lágbájá lágbájá tó fi ń bá mi jà, àbí tó fi ń bá mi yodì, àbí tí ò fi ṣe báyìí, kó lọ yọ kó lọ́kàn rẹ̀. Ẹ̀kúùkù lọ bá mi kó ọ̀rọ̀ burúkú, nǹkan burúkú tí ń bẹ́nu àwọn èèyàn tí wọn ò fi fẹ́ràn mi, àbí tí wọn ò fi ṣe báyìí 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 lọ́dọ̀ èmi lágbájá ọmọ lágbájá, kó bá mi yọ kúrò lọ́kàn wọn, kó bá mi kó dànù kúrò lọ́kàn wọn. Ẹ ta lélẹ́gbẹ̀ẹ́jẹ sìgìdì lè kò ló mọ, kì í rójú ráyè gbé kankan níbẹ̀. Ká má rójú ráyè ṣe mí níbi, ká má rójú ráyè fi nǹkan burúkú kan báyìí kan èmi lágbájá ọmọ lágbájá. Á bá fà níyàn sí.
Yóò sì jẹ́ bẹ́ẹ̀.
Á bá jẹ́ bẹ́ẹ̀. Pẹ́ pẹ́, wọ́n bá tú sí, wọ́n bá tú sí, wọ́n bá tú obì tán jẹ, wọ́n bá tú sí. Èjì ogbè kó gbé ọ̀rọ̀ burúkú kó nu àwọn lágbájá, ká má lè fi nǹkan burúkú dán mi wò, ká má lè fi nǹkan burúkú ṣe mí, ká má oríṣiríṣi àṣegbé àfòràn, ẹ̀yọ́nú, ẹ̀yọ́nú àṣegbé àfòràn ńlá ń lò ó fún.
Ṣùgbọ́n ère òòṣà kan nìyẹn àbí?
Ẹ ṣe, ó ní n tá a fi ṣe, a gbọ́dọ̀ mọ̀ ní orí sìgìdì. Ó ní àrán ọ̀pẹ, ó wà nínú ẹ̀. Àrán tí alákàn bá wà, àrán tálákàn bá wà síta, èèpẹ̀ tó bá wà síta ń bẹ nínú ẹ̀, kì í rójú ráyè fi mọ́lé. Wọ́n ń pe ilé kan ní ìrìn kòló. Ekòló ní máa ń mọ́ láàárọ̀ báyìí, yóò máa ń dúró sigidi, sigidi, sigidi. Ó wà nínú àwọn èròjà yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ńlá wa ṣe pọ̀ ní ó di sìgìdì pẹ̀lú àwọn ewé ifá yìí. Ògùn tí ń jẹ́ ni.
Ẹ drop ẹ. Ẹ ní fìtílà yìí. Ẹni bí èèyàn bá kọjú sí i tí èèyàn wò pẹ́, ẹ ló lè sọ nǹkan sí èèyàn lọ́kàn.
Ó lè sọ nǹkan sí èèyàn
Bó bá jẹ́ nínú fídíò yìí lèèyàn kan tí ń wò báyìí, ṣé ó lè sọ nǹkan sí i lọ́kàn láti inú fídíò?
Ẹ tó bá, ẹni yẹn bá fẹ́, ó lè ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kọ̀ọ̀kan ní wọ́n á pe kinní yìí ná.
Kí ó ní tí wọ́n máa ń pè.
Tí mo bá ní wọ́n ó pè tí ò bá rí bẹ́ẹ̀ pajá fún mi jẹ́ ń jẹ.
Kẹ́ ẹ ju ẹjọ́ dúró báyìí ná, kó dúró gbigidi bó ṣe dúró yìí. Ẹ kí n wá pè nǹkan yẹn, kẹ́ni yẹn wá pè tẹ̀lé mi, tẹ́ ẹ bá zoom ẹ̀ báyẹn yóò sọ sí lọ́kàn. Ṣé n pè é?
Ó yá.
Ọ̀yà. Ìbà Elédùmarè, bí wọ́n ṣe máa wí tẹ̀lé mi nìyẹn. Ìbẹ̀yìn tọ́lọ́run kólé ayé lọ́wọ́, ìbẹ̀yìn àgbà mẹ́ta, ìbà Olúwéré, ìbà Jíradún, ìbà Magajágún, ìbà Magajárò, àsọsẹ́ni tẹlẹ́dùmarè, àsọsẹ́ni tẹ̀yìn àgbà mẹ́ta, àsọsẹ́ni tolúwéré. Àbámọ́dá kì í dá tiẹ̀ kó mọ̀ ṣẹ. Kò jù báwọn náà lẹ́jẹ̀ ń gbé yòókù mi. Tí wọ́n bá wò báwọn náà yún ọwọ́ nǹkan bíi mélòó tí mo pè é. Kò sẹ́ni tí ó pè báwọn tó bá wò dáadáa yóò sọ sí i lọ́kàn. Ó gbọ́dọ̀ sọ nǹkan gbé bá ti tẹ́jú mọ́ báyìí tẹ́ ẹ sọ, tẹ́ ẹ sọ.
Nǹkan tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé ẹni yẹn ni yóò sọ sí lọ́kàn ni.
Ah, ó depend lórí ní táwa bá béèrè, irú táwa bá béèrè fún ẹnìkan wá ń sìn, kí ni a ti ní ó ti dákọ rẹ̀, ó ti dákọ ìyá rẹ̀, ó ti ní ní táà ní ó ṣe. Tá a bá ti ní kó ṣe nǹkan yẹn, yóò fọwọ́ rẹ̀, yóò fọjú ẹ̀. A bá ti fọwọ́ tó fọ ojú, torí ká tó lè lò ó fún èèyàn tí a fẹ́ lo fìtílà fún, yóò fọ ọwọ́, yóò fọ ojú. Ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n á wà béèrè lọ́wọ́ ẹ̀ kó máa sọ pé ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe ra mi, àti èyí tí mo mọ̀ ṣe ra mi, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe ìyá mi àti èyí tí mo mọ̀ ṣe ìyá mi, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe bàbá mi àti èyí tí mo mọ̀ ṣe bàbá mi, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe ọlọ́kùnrin, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe olóbìnrin, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Àti èyí tí mo mọ̀ ṣe olóbìnrin, bá ṣe máa kà nìyẹn. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe ọmọdé àti èyí tí mo mọ̀ ṣe ọmọdé, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ ṣe àgbàlagbà àti èyí tí mo mọ̀ ṣe àgbàlagbà, ẹlẹ́dàá mi foríjì mi, àṣẹ̀dá mi foríjì mi. A wà bẹ̀rẹ̀ iṣẹ́ lágbájá ọmọ lágbájá. Bí bá wàá ṣe wá pè wọ́n, á pè wọ́n lọ, á pè wọ́n bọ̀, á pè wọ́n lọ, á pè wọ́n bọ̀. Pẹ̀lú àwọn ewé ifá tán fún wa tá a fi lo gbogbo kinní yẹn lọ, lá bá pè lọ, lá pè bọ̀, la bá gbé nǹkan bẹ̀. Bá a ṣe gbé bẹ́ẹ̀ báyìí, yóò dẹ̀ wá sọ fún wa bóun ni ó ṣe lò, kí ni ká tún ṣe mọ́, ó bá tán. Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Kò kì í kàn sí pé torí pé òkú èèyàn kàn sáà gbòdé gbójú sí kọ́, ó láwọn ìlànà.
Ó láwọn ìlànà, ó láwọn ìlànà. Bẹ́ẹ̀ yàn bá tẹ̀lé lánàá Kò lè rí nǹkan kan.
kò lè rí nǹkan kan.
Èmi rí nǹkan ń sọ sí mi lọ́kàn ni o. Fún àbàdà, a rí nǹkan kan.
Ṣùgbọ́n yóò sọ sí èèyàn
lọ́kàn. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Bẹ́ẹ̀ náà bá wò, ẹni bá wò jù, tó bá wò jù pẹ̀lú tí mo, ọwọ́ tí mo pè lásán yẹn tó bá wò jù, yóò gbọ́n tí wọ́n sọ sí lọ́kàn. Ṣé ń gbọ́rọ̀ mi? Ó farabalẹ̀, yóò zero mind ẹ̀ kó nínú ayé, nínú mo fẹ́ jẹ, mo fẹ́ mu, mo fẹ́ ná, ọmọ mi ò tí ì ti school dé, mo fẹ́ lo kíní kan, yóò zero mind ẹ̀ kó nú ẹ̀. Tó bá yẹ lè zero mind ẹ̀ kó nú ẹ̀ báyìí tó wò ó, wọ́n sọ sí lọ́kàn tá a bá ti pè gbólóhùn, ó bá tán. Tó ajó bí àdó, ejò gbárí ẹ̀wọ́sà, ìfín là fi ń pajá, ohùn là fi ń pèèyàn, àtàkọ́ṣẹ́ là fi ń pa àwọn àlùjànnú. Ya ọwọ́ rẹ. Pàdé padà. Kọjú sí wọn, kọjú sí wọn. Kọjú sẹ́nu mi. Ọya, pàtẹ́wọ́ lẹ́ẹ̀mẹrin. Ìyàwó ẹ̀ sẹ́yìn pátápátá.
Ẹ̀sùn ni tó fún un.
Ìyá gbogbo lọ́yọ̀ọ́, ibẹ̀ ni mo ti jogún ẹ̀. Lọ́dọ̀ ìyá gbogbo lọ́yọ̀ọ́ nísàlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì tún fún mi nídìí ẹ̀. Ọmọ wọn kan ń pè ní Yẹmí, ibi tó ti dọ́dọ̀ mi nìyẹn.
Ọkùnrin kan wà.
Yes, sir.
Ń bẹ ní àhámọ́ báyìí. Lórí ikú ọkùnrin kan tó kú sóòtẹ́ẹ̀lì ẹ̀. Timothy Adégòkè ló kọ ọkùnrin tí wọ́n pa tí ń jẹ́. Ẹni tí ń bẹ lẹ́wọ̀n ń jẹ́ Adédoyin. Wọ́n náà dájọ́ òkú fún. Yóò jáde lẹ́wọ̀n òun àbí ìdájọ́ òun yóò wà ńbẹ̀ gbére?
Ọ̀yá, wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Timothy Adégòkè tó kú sí òǹtẹ́ẹ̀lì
Abdulrahman Adédoyin.
Abdulrahman nílùú wo?
Nílùú Ilé-Ifẹ̀.
Nílùú Ilé-Ifẹ̀. Wọ́n náà ti wá dájọ́ ikú fún Abdulrahman Adédoyin. Ṣé ẹni yẹn yóò padà kúrò lẹ́wọ̀n? Ẹjọ́ ikú tí wọ́n dá fún yìí, Tí ó bá padà kúrò lẹ́wọ̀n, kọjú sẹ́ni tí ó wá bá mi.
Yóò kú o.
Tó bá jẹ́ pé Adédoyin yóò padà, wọn ò ní pa sí ẹ̀wọ̀n yẹn. Tó bá jẹ́ pé wọn ò ní pa sí ẹ̀wọ̀n yẹn, kọjú sí mi kó o tún kọjú sí wọn kó wá yàwó ẹ̀.
Ṣé ó lè sọ iye ọdún tí ó lò ní àhámọ́ ẹ̀wọ̀n?
Ah, mi ì lè sọ o.
Ṣé ẹ lè bí?
Ah, mi ì lè sọ. Bá fẹ́ ká máa bí a lè bí, ṣùgbọ́n èmi kì í lọ nǹkan ní fún.
Ká kúrò lórí ẹ̀.
Jẹ́ ká kúrò lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ kó dẹ́ ẹ lójú pé bàbá yẹn wọn ò ní pa sẹ́wọ̀n yẹn, kì í ṣe pé wọ́n pa sẹ́wọ̀n, tó jẹ́ kó dẹ́ ẹ lójú o, tó bá dẹ́ ẹ lójú o wípé wọn ò ní pa sẹ́wọ̀n yẹn o, pàtẹ́wọ́ lẹ́ẹ̀mejì. Mi wàá mọ tí ó ṣẹlẹ̀.
Ìbéèrè kan wà táwọn èèyàn ń béèrè.
Ọ̀dà o.
Wọ́n pé Olóyè Sunday Igboho sáré pẹ̀lú àwọn èèyàn míì tán já kíkanjú wípé kí Yorùbá ó gbòmìnira. Wọ́n ní Yorùbá Nation 2022 kò pàpà wọ́ọ̀kì. 2023 la lò tí ń lọ yìí o. Wọ́n á ní àwọn èèyàn ń sọ̀rọ̀ ìtinú. Ṣé Yorùbá Nation ó ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe?
ní 2023 Ajó bí àdó, ejò gbárí ẹ̀wọ́sà, ìfẹ́ la fi ń pajá, ohùn la fi ń pèèyàn, àtàwọn ẹsẹ̀ la fi ń pa àwọn àlùjànnú. Yorùbá Nation tán sọ yìí ní 2023, ṣé yóò ṣeé ṣe lóòótọ́ tí Sunday Igboho jẹ́ adarí wọn àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
Sunday
Àtàwọn tó sáfẹ́ gba Yorùbá Nation lápapọ̀ káàkiri gbogbo ilẹ̀, ǹjẹ́ yóò ṣeé ṣe ní 2023? Tí ó bá ṣeé ṣe, ya ọwọ́ rẹ, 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 ya ọwọ́ rẹ. Ṣé yóò ṣeé ṣe? Ya ọwọ́ rẹ, ya ọwọ́ rẹ. Kò ní ṣeé ṣe ní 2023. Irọ́ lásán pátá ni. Tó yẹ pé irọ́ lásán ni, kọ́kọ́ jó lọ́wọ́ ọ̀tún, jọ wá sówó sí lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, kó wá pàtẹ́wọ́ lẹ́ẹ̀mejì. Mo ń bọ̀ o. Mo ń bọ̀ sá. Ẹjọ́ ṣe tán náà, ẹ̀ wá béèrè nǹkan lọ́wọ́ ẹ ni. Ó sì dáhùn ní láti dáhùn tán. Ṣé ẹ rí, mo lè bá yín bẹ́ẹ̀ tiẹ̀ débì kan. Ṣé ẹ rí, mo fún kínní nínú 100, 60 náà máa fún ọ.
Ṣé yóò ṣeé ṣe láàdọ́ta ọdún sàkó yìí?
50 ọdún sàkókò yìí, ṣé Yorùbá Nation ó ṣeé ṣe? Wọ́n ó padà gba Yorùbá Nation láàdọ́ta ọdún sàkókò yìí. Ṣé yóò bá ṣeé ṣe? Ya ọwọ́ rẹ, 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 ya ọwọ́ rẹ.
50 years lásìkò yìí, ṣé Yorùbá Nation ó ṣe é gbà?
50 years lásìkò yìí, ṣé wọ́n gba Yorùbá Nation? Tí wọ́n bá gba Yorùbá Nation, ya ọwọ́ rẹ, ya ọwọ́. Tó bá dé ẹ lójú pé wọ́n gba Yorùbá Nation ní 50 ọdún sásìkò yìí, ya ọwọ́ rẹ, ya ọwọ́ rẹ, ya ọwọ́ rẹ, ya ọwọ́ rẹ. Àlá lásán ni, kò ní ṣeé ṣe 50 years sásìkò yìí. Tí ò bá ní ṣe ṣe 50 years sásìkò kan, ya ọwọ́ ẹ sẹ́yìn lásán pátápátá pátápátá. Tó dẹ́ ẹ lójú, tó bá dẹ́ ẹ lójú, pàtẹ́wọ́ lẹ́ẹ̀mejì kó tún wá yàwó ẹ.
Sáyẹ́ǹsì Yorùbá.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú.
Ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Tọ́ ẹ̀yìn ìmí ìwo la tún wò ń bí? Ṣé ẹ tún àbá làwọn àlàyé kan sì wà bó ẹ láwọn àlàyé kan tẹ́ fẹ́ ṣe nínú o, wọ́n yẹ pé mo pa.
Ẹ àwọn Ẹ ṣé o, ẹ ṣé o. Mo fẹ́ sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan.
Síta mọ́.
Mo ní mo fún kinní yìí ní how many percent mo ní mo fún?
Mo rántí.
60.
60.
60%.
Ọlọ́run nìkan lọ́ba tó pé.
Tó ní 100.
Tó ní 100. Ọlọ́run nìkan lọ́ba tó ní 100. Ṣé ń gbọ́dọ̀ mi yé? Ṣùgbọ́n nínú pé à ń yẹ nǹkan wò, a máa gbìyànjú pọ̀.
Ó wá
Kì í dẹ̀ sábà mú fake rárá.
Ṣùgbọ́n nǹkan máa yí padà.
Àwọn yí padà. Ẹ rí i pé Ọlọ́run ló rán wòlíì kan nínú Bíbélì, ó ní kó lọ sọ fọ́ba kan pé yóò kú lọ́la. Ọlọ́run kì í sọ̀rọ̀ kókó dànù. Ló bá dẹ̀ yí máa ń gbóra dẹlẹ̀, ń gbóra dẹlẹ̀. Ọba tó ní yóò kú lọ́la kò tún kú lọ́la mọ́. Wòlíì yìí sọ nǹkan tì. Wọ́n wá tún lọ bá wọn fi ọdún 10 kún ọjọ́ orí ọba náà. Kí ló dé? Ebí Ọlọ́run ló kọ́kọ́ rán wòlíì pé kó sọ fọ́ba pé yóò kú. Kí ló dé tọ́lọ́run tó wá fi sọ fẹ́ yẹ̀yẹ́ wòlíì ni? Àbí kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n ní nǹkan tí wòlíì yìí tí ọba ṣe fún Ọlọ́run, tọ́lọ́run tó fi fi ọdún kún. Ṣé ń gbọ́rọ̀ mi? Ọlọ́run lọ́ba tó pé. Kò jù bẹ́ẹ̀ lọ sọ.
A tún wò mí.
Eléyìí 16 kan ló kàn wà níbẹ̀, ọ̀tán 16. Ṣé ẹ rí, ẹ̀kọ́ lásán ni 16. Ẹ̀kọ́ ni obìnrin aya Ọ̀rúnmìlà ní lò 16. Bí bàbá ò bá sílé bàbá lẹ́bàá, 16 ni máa ń bẹ nínú ẹ̀. Ẹ̀kọ́ lásán ni. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ ṣe rí yìí sìn. Ẹ̀kọ́ ni. N tó bá dé ìlà máa ń kà, ó dẹ̀ lẹ́kọ̀ọ́ tó bí gbogbo ẹ̀. Ẹ̀rí. N tó bá dé là ń kà. 16 ní gbogbo àwọn owó ẹyọ tí ń bẹ ńbẹ̀. Ó ní one, two, méjì méjì mò ń tò. Three, four, five, six, seven, eight. Ṣé ẹ rí kó pé 16, méjì méjì mò ń tò. Tó 16 ní, 16 ní. Tẹ́yọ̀ kan bá dé Ọ̀kànràn, ẹsẹ̀ kan kú, ẹsẹ̀ kan là, Ọ̀kànràn ó máa dà sẹ́nu. Tí méjì bá dé ó di èjì òkò. Èjì òkò, ọmọ awúre fàṣẹ bánú. Wọn a máa sọ̀rọ̀ nípa àbíjà, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀, a máa sọ̀rọ̀ nípa oko, a máa sọ̀rọ̀ nípa dúkìá, a sì máa sọ̀rọ̀ nípa àṣẹ kan tẹ́nìkan ní lọ́wọ́. Tí mẹ́ta bá dé ó dògúndá, Ògúndá oníjà olè, ẹ̀jẹ̀ wọn olúwọn, adìbìdì bí ìjà. Ṣé ń gbọ́dọ̀ mi? Tí mẹ́rin bá dé ó di ìrosùn, ìrosùn tẹnubẹ̀jẹ̀. A máa sọ nípa àlákàlà. Tí márùn bá dé ó dọ̀sẹ́, ọ̀sẹ̀ sẹ́ràn sẹ́ràn, ó lẹ́ni tí ń jẹ́wọ́ fún ọ̀sẹ̀ sẹ́bì sílẹ̀ ajá ń rojú ìpọ̀rí ajá ò gbọ́dọ̀ jóbi, ọ̀sẹ̀ aṣẹ́gun sẹ́tẹ̀. Tí mẹ́fà bá dé ó dọ̀bàrà, ọ̀bàrà olóògùn. Tí méje bá dé ó dòdí, òdí elérò méjì, òdí bó kólá okó lábó kókó kókàn. Tí mẹ́jọ bá dé ló bá dèjì ó gbé. Tí mẹ́sàn-án bá dé ló dọ̀sá, ọ̀sá ẹlẹ́yẹ, ọ̀sá. Tó bá di 10 ló dò fún òfún fún ọ̀yẹ̀yẹ̀rawò, pásá òfúra pásá jáná àjà òfúra àjájìn, bónílé òfúra olè ní oko. Bó bá di 11, ó bá di ọ̀wọ́nrín, ọ̀wọ́nrín wọ̀n lélẹ̀, àríbaba lójú àlá. Tó bá di 12 ló bá di 12 sẹ́bọra. Ẹjẹ́ á dá ló máa tó ráwọn fáyọ ní ìtumọ̀ tó bá dé ibi tó dé báyìí. A máa sọ̀rọ̀ àìsàn, a máa sọ̀rọ̀ ikú, a máa sọ̀rọ̀ lọ bọ báyìí, lọ bọ báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí láwọn. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ògbè onígun náà ń bẹ ń bẹ o. Gbogbo ẹ̀ bá dé ó ní tó mì. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ó ní ká, ó ní gbogbo ẹ̀.
Tá ń kọ́ yín gbogbo eléyìí.
Ẹ ṣé, mo nígbà tí bàbá, ẹ̀gbọ́n bàbá mi ìyẹ̀pẹ̀ nílò. Bọ̀ nígbà tí mo dé Ìbàdàn, lọ́jọ́ mo ti kọ́kọ́ máa ń fojú sí lọ́dọ̀ bọ̀dá kan wọ́n pè ní bọ̀dá Akeem Alóòdì. OPC ni wọ́n, but tí bàbá wọn ń lò ní, mo kọ́ díẹ̀ ńbẹ. Nígbà mo dé Ìbàdàn náà, mo join ẹgbẹ́ kan 2007. But nínú 2007 wọ́n fún mi certificate, bóyá bí 2005, mo wá láti Joyce B. Wọ́n pe bàbá yẹn ní bàbá Adémọ́lá Samuel. Olórí àwọn ògbóni Aborigine ni, Ìjẹ̀bú ni wọ́n, lókè Àdó yẹn. Ojú kan somi, ojú kan ṣẹ̀jẹ̀. Bàbá ní èrò tó ń ro òkè Àdó, ẹ̀yà abomi sùúrù mú o. Lọ́dọ̀ Àrẹ̀mú bàbá ìbejì, àwọn eléyìí gbóná pọ̀. Awo ńlá ni.
Worldwide, President General Ògbóni ìbílẹ̀ Vitality. Àwọn náà fi mí jẹ oyè ẹgbẹ̀jì ìṣègùn. Certificate ẹ̀ wà lọ́wọ́ mi. Àwọn náà fi ẹ̀ẹ́dínlógún náà ni bàbá máa ń lò àtọ̀sán yìí nígbà yẹn. So wọ́n tún fi ọwọ́ rẹ̀ hàn mí díẹ̀díẹ̀, ṣùgbọ́n ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni ẹ̀ẹ́dínlógún. Ẹni Ọlọ́run bá tún sí lójú inú yóò tún rí dáadáa. Ṣé ń gbọ́rọ̀ mi yé? So ó pọ̀ bó ṣe rí nìyẹn.
Wọ́n máa ń fi òun náà wo iṣẹ́ ni.
Wọ́n máa fi ń woṣẹ́ o.
Bí bọ́rọ̀ èèyàn kan bá le tán.
Lọ́ba le tán bọ̀ àwa lè dán ọmọ yé tutù bí òun lé sínú. Ẹ kó dùn ní àfi ń bíra wọn ni. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ báyìí sí lágbájá báyìí, ní tó ṣe nígbà yẹn tí ebi ya nǹkan yẹn, ẹni yóò ní ká ṣe.
Bẹ́ẹ̀ ni, yóò ná yàn lówó.
Yóò ná yàn lówó. Ẹ lè gbé fàjàn lè mọ̀nà láíláí fábàdà. Ẹ lè má ṣe, kò lè má yọ, kò sódù kan tí ò lè tutù tiẹ̀.
Kò sọ̀fẹ́.
Kò sọ̀fẹ́ o, láíláí fábàdà. Kò wá sódù kan tí ò lè tutù tiẹ̀. Kí nǹkan wípé ìtàn á fi ìtàn bí ìtàn nígbà tá a bá dà ẹ̀yẹn wo pé ọ̀bàrà gbòdì pọ̀n, ọ̀bàrà gbọ́ bòdì pọ̀n sẹ́yìn, ọ̀bàrà òun òdí ọ̀rẹ́ ni wọ́n. Jẹ́ ìgbọ́dọ̀ wọn ní ká sọ fẹ́ nìyẹn kó sọ́ra kọ́ lọ́mọ jòrá kò bá. Ṣé ẹ rí ọ̀bàrà òun òdí nì? Ọ̀bàrà ló bá gbà ní oko lóko ló gbòdì pọ̀n sẹ́yìn, òdí bá ń jí àgbàdo ya lẹ́yìn ọ̀bàrà. Ọ̀bàrà dẹ̀ ní èèyàn tó ga tó lẹ́sẹ̀ tó tóbi nígbà wọn wo inú oko, ẹsẹ̀ ọ̀bàrà náà bá ń bẹ̀. Ọ̀bàrà ló wá jalè ń bì, kò sí ní dáà ní fi mú, ó fà kó bá fún. Ọba ní irọ́ òun kọ́ lòun jalè, kò síbi ẹ gbé gbogbo ẹjọ́ ìdè tí mi ní bá yín dé. Wọ́n bá gbé lọ́dọ̀ kábíyèsí, wọ́n lẹ́sẹ̀ rẹ̀ wọ́n rí inú oko, wọ́n rẹ́sẹ̀ òun ló, wọ́n lè rí ń bẹ̀ lóòótọ́, òun gba inú oko kọjá. Ṣùgbọ́n bá jẹ́ pé òun, wọ́n dẹ̀ ní nǹkan kan tó máa ń búra lójú ẹsẹ̀ ní nǹkan yìí ó máa ṣe. Wọ́n bá ní wọ́n gbé nǹkan yẹn búra. Tó bá jẹ́ pé èmi ọ̀bàrà, mo fi ọwọ́ mi ya àgbàdo, ìní mi ń gbá àárín oko rẹ̀ kọjá. Tí wọ́n bá fọwọ́ mi ya àgbàdo, tí wọ́n bá jí àgbàdo lóko lábẹ́ báyìí, kí àrà kó pa òun lójú ẹsẹ̀. Àrà ò pa. Àní kó ṣe òun lójú ẹsẹ̀, nǹkan kan ò ṣe. Ọ̀bàrà kọ́ ló. Òdì tó sì gbé pọ̀n ìlójì wọn ní ká sọ fẹ́ nìyẹn o, ọlọ́mọdé òrà kò bá látọ̀ àdó alátàárọ̀ rẹ̀ kẹ́ni yẹn sọ́ra. Ọ̀bàrà gbọ́ mọ òdì pọ̀n nìyẹn sẹ́yìn gbọ́dọ̀ mi. Abárọ́bàrà méjì ẹni yẹn a lè sọ fún pé ṣé wọ́n ṣe iṣẹ́ ìṣègùn lé wọn ni àbí wọ́n ṣe iṣẹ́ ìjọba, lè jẹ́ pásítọ̀, ẹni tí yóò sàmọ̀ gbà yẹn lẹ̀, ó lè jẹ́ dókítà olóyìnbó. Ká sọ fẹ́ nìyẹn pé òògùn ọmọ jẹ́ fún. Ọ̀bàrà ọmọ àṣìṣẹ́ là, ìṣẹ́ṣẹ́ ni bí ẹni tí ò lára, ìyá jẹni bí ẹni tí ò ní iye kan, bí ìyá bá jẹni lálẹ́ bí ẹni a máa kọ́ ni. Ó dífá fún ọ̀bàrà tó mú kan kéjì ogbó kan aláwọ̀ lọ. Ọ̀bàrà ní máa ń lagi, máa ń bá wọn ṣe oríṣiríṣi nǹkan ni. Bó ṣe ń ṣe àrùn tó nǹkan ò ṣe dáadáa. Ọba mú kan kejì, àwọn adá wa náà wò lọ. Ọgbókò aláwo lọ wà ní, ọ̀bàrà ó fìlú ilẹ̀, ó lọ ìlú òkè. Òótọ́ o, wọ́n sìn lẹ́yìn òótọ́ o. Òótọ́ tó ń ṣe ni ó máa ṣe o. Òótọ́ yẹn ni ó gbé ọ lókè. Ló bá lọ ìlú òdì kejì tó dẹ̀ lọ, ọba wọn ti kú. Àjòjì wọn fi ń jọba, ṣùgbọ́n àjòjì tó bá lóòótọ́ ni. Wọ́n bá fi gbogbo àwọn apọnmi tàkùlẹ̀ síṣẹ́ tó bá rèé ṣe, yóò rugi, yóò ṣe gbogbo ẹ̀. Wọ́n wá lọ ń di owó sínú ìkòkò, ìkòkò kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ti kọ́kọ́ fún wọn lówó omi tí wọ́n ní wọ́n máa pọnmi bẹ̀. Wọ́n bá ń pọnmi, ọ̀bàrà bá gbé kinní ló bá pọnmi sí. Nígbà tí èrì ó bá rówó ń bẹ̀, ló bá gbé owó, owó rèé. Bá lọ gbé fáwọn tí wọ́n gbéṣẹ́ fún wọn pé ẹ jọ̀ọ́, mo rówó nù ìkòkò tẹ́ ẹ ní a máa pọnmi sí o. Wọ́n láwọn ò gbowó bẹ́ẹ̀. Ọ̀bàrà ní, kì í ṣowó mi. Èmi mú nǹkan ní nǹkan mọ́ tèmi, ọwọ́ tẹ́ fún mi ti tó mi. Wọ́n ní, máa gbé lọ ní, èmi mú nǹkan ní nǹkan mọ́ tèmi. Ó dáa, ẹ gbé ọwọ́ tẹ́ bá lẹ́ni tẹ́ bá gbé fún báyìí gbé bọ̀, kì í ṣowó mi. Àwọn bá wo gbogbo àwọn ìyókù tí wọ́n fi sínú tọ̀dọ̀ wọn, wọ́n jí gbogbo owó ń gbé ni. Wọ́n bá mú ọ̀bàrà ń gun ọ̀pẹ bí wọ́n ṣe ṣe kábíyèsí fún, ló bá dọba, ló dolówó, ló dọlọ́lá, ijó bá ń bíjó fún, ayọ̀ ń báyọ̀ fún, náà fi wá jọba ìlú yẹn. Tẹ́ ń gbọ́rọ̀ mi yé. Àwọn irú èèyàn báyìí bá lọ́dọ̀ wá sọ fún pé yóò ga, wọ́n dẹ̀ fi ta kókó nǹkan tó bá yá. Ṣé ẹ̀kọ́ ọba ni wọ́n fẹ́ bàrà jẹ́ ń jọ, kì í ṣe pé dandan ni kóhun náà jọba, ó lè má wà nílé ọba, ẹni bá wà nílé ọba ni ó jọba o. A wà fi ìtàn yẹn bí fún pé ta kókó, wọ́n fi yín so lórí ilé iṣẹ́ kan àbí olórí kankan kan àbí olórí ẹgbẹ́ kan tó bá yá. Ṣùgbọ́n ẹ ní láti di òótọ́ mú, òótọ́ yẹn ni ó sún yín débẹ̀. Tẹ́ ẹ̀ parọ́, tẹ́ ẹ̀ lu jìbìtì, tẹ́ ẹ̀ jalè. Òtítọ́ yẹn ni ó sún yín débi tí ẹ ti rọ́nà lọ.
Ṣé ẹ ti mọ̀ wípé ó ti ṣẹlẹ̀ sí àwọn kan tí wọ́n níṣòro láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn? Ó lè jẹ́ ìṣòro àìsàn, ipò àìní àtàwọn ìṣòro míì. Wọ́n lè máa tọ́ka sí ogun ìdílé. Wọ́n ti sáré títí, wọ́n sì ń lọ bá àwọn èèyàn. Ṣùgbọ́n lójú wọn bí ipò nírọ́ ni gbogbo àwọn tí wọ́n wá bá. Nítorí kò sí ní tí wọ́n ní kí wọ́n ṣe tí wọn ò ṣe, bí wọ́n sì ṣe ń ṣe kò yọrí sí nǹkan kan. Kí lẹ rò pé ń fà á fáwọn èèyàn?
Ẹ ṣe tọ̀. Àkọ́kọ́ náà, ibi tí wọ́n lọ, mi ní bóyá wọn ò mọṣẹ́ o, mi ní bóyá wọn ò mọ ògùn. Ṣùgbọ́n èèyàn ò lè wà láyé kó má dojú àwọn ìṣòro kan, kó má kojú ẹ̀. Ṣùgbọ́n látara ìgbìyànjú, bóyá ó ráláwo rí, bóyá ó rí wòlíì rí, bóyá ó rí àáfàá rí, tọ́lọ́run ń gbọ́ tiẹ̀, bóyá ó wá kun oníṣègùn rí, Ọlọ́run ní ó mú òògùn tó jẹ́, ṣùgbọ́n wọ́n máa ń wú nǹkan légbò ni wọn kì í gé lórí. Tá a bá gé igi lérí ńsìn, igi á tún wù padà. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ọ̀tọ̀ ni n tó òògùn ó lè ṣe ọ̀tọ̀, n tágbára lè ṣe ọ̀tọ̀. Agbára àti òògùn ó yàtọ̀ síra wọn. Agbára jó òògùn lọ times 1 million times.
Agbára jó òògùn lọ.
Times 1 million times.
Èwo lágbára, èwo lóògùn?
Ẹ ṣe agbára ńlá àwọn bàbá wa jọ̀ọ́ máa ń lò. Wọ́n ní agbára yàtọ̀ sí pé wọ́n tún wá fún yàn lóògùn. Ẹlòmíì nǹkan ẹyọ kan ní ń lò fún gbogbo nǹkan láyé, ṣùgbọ́n agbára ló ti nǹkan ẹyọ kan yẹn lẹ́yìn. Bẹ́ẹ̀ bá dé, n tó fún yín fún nírun náà ni ó fún yàn fún ẹni tó fẹ́ là, náà ni ó fún yàn. Ṣùgbọ́n kinní kan ń bẹ lẹ́yìn ọ̀fà Tó jèjé lọ.
tó ju òjé lọ.
Wọ́n ń pè lágbára. Ṣé rí alágbára ń sìn? Ẹ jẹ́ kí n mú àwọn àpẹẹrẹ bíi mélòó kan wá. Olóògùn yóò lọ jáwé jágbá, yóò já jogbo, yóò rórí epo, yóò ra pẹ́pẹ́, yóò ra gbogbo ẹ̀. Alágbára ń gbà míì yóò dúró, yóò sì sọ̀rọ̀, yóò rí bẹ́ẹ̀. Alágbára bá a ṣe wà bí ìsìn, ó lè ti kúrò láàárín wá sìn kó ti lọ bòmíì, kó dẹ̀ tún dé. Agbára yẹn pín sóríṣiríṣi o. Agbára ń gbà míì ó lè jẹ́ nǹkan kankan ni wọ́n gbé fún ọ. Inú agbára lolúgbòhùn wà, bàbá. Tó jẹ́ number one, tí èsì abo tó jẹ́ akọ. Inú agbára ló wà. Torí tí ẹ bá sọ ń bẹ̀ báyìí, àfi kó rí bẹ́ẹ̀. Nǹkan agbára mú òògùn nù. Tẹ́ ń gbọ́rọ̀ mi, inú agbára la lè pè léyìí náà.
Ìyẹn fìtílà olójú mẹ́ta táǹjọ̀nú gbélé yín lọ.
Inú agbára la lè pè, agbára mú òògùn lélẹ́yìí náà. Tẹ́ ń gbọ́rọ̀ mi, ẹ rí i pé àwọn bírà kan bẹ tí mo ní Ọlọ́run ń lò ní sábàbí, tó jẹ́ pé wọ́n ti lọ káàkiri náà. Ẹ rí i pé wọ́n ṣe tó dáa fún wọn náà bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò kádàrá pé yóò ṣiṣẹ́
Ẹ fún alápẹ̀rẹ̀ kan.
Ó ní bàbá tí mo ní pé ó ti lé ní 14 years tí wọ́n níyàwó àwọn ló mú kó àwọn. Tán dẹ̀ ti lọ fẹ̀ lọ káàkiri, lọ káàkiri tí ò sọ́nà àbáyọ. Ṣé ń gbọ́rọ̀ mi? Wọ́n dẹ̀ dọ́dọ̀ mi, wọ́n dẹ̀ pé wọ́n, wọ́n dẹ̀ sọ tí wọ́n ṣe. Nígbà wọ́n dẹ̀ sọ sí mi lọ́kàn ní, bàbá ẹ ṣe báyìí, ṣe báyìí, ẹ jẹ́ ṣe báyìí. A dẹ̀ ṣe fún bàbá, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, okó dẹ̀ le.
Ṣé kò sígbà tẹ pé àwọn àgbà mẹ́ta tí wọ́n yìí yọjú sí?
Wọ́n yìí yọjú sí mi o. Wọ́n ń yọjú, ọ̀dọ̀ yìí ń parọ́ o. Ọ̀dọ̀ yìí ń parọ́ o. Àbá ni o, ṣùgbọ́n wọ́n máa sọ sí yín lọ́kàn.
Kì í ṣe pé ẹ rí wọn báyìí.
Ẹ rí yàn o, ì rí nǹkan kan o.
Ẹ rà àǹjọ̀nú mọ́ láti jọ́ náà.
Èmi láti ìgbà yẹn ì rí o. Ì rí nǹkan kan o. Ọdẹ yìí parọ́ o. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n mo bá gbé lọ́wọ́, mo bá ń wò báyìí sí, mo bá ń wò ojú, mo bá pé, mo bá pé, yín bá wà wájú mi, ó lè sọ pé lọ nǹkan ṣe báyìí, nǹkan ṣe báyìí. Orí ọkàn mi ní ń sọ ọ́ sí o.
Kódà, ó lè sọ ìṣòro tẹ́ni yẹn gbé wá láì ṣe pé ẹni yẹn sọ.
Ọ̀nà àbáyọ, àbá là ń dá ń bẹ̀.
Pé ìṣòro báyìí lẹni yìí ní o.
Ìfún bẹ́ẹ̀ yẹn bá dọ́dọ̀ mi bá lóun fẹ́ wo nǹkan, mo máa sọ fún pé mi ò wo nǹkan kan, ó yá kí ni tó ẹ bá wá. Ní tẹ́ ẹ bá wá ni mo fẹ́ mọ̀, kí ni tẹ́ ẹ bá wá. Ọ̀nà àbáyọ wà ńbẹ̀, bá ṣe pé báyìí, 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 mo bá ti wò báyìí, mo bá ti bá wọn gbé tí mo gbé báyìí, mo gbé báyìí tí mo dẹ̀ pè wọ́n, tí mo pè wọ́n, mo pè wọ́n lórúkọ wọn, àsọsẹ́ni tí Elédùmarè, àsọsẹ́ni tẹ̀yìn àgbà mẹ́ta, àsọsẹ́ni tí Olúwéré, tí mo pè wọ́n, Ajírágún Magajágún Magajágún tí mo pè wọ́n, tí mo pè gbogbo tí mo ní máa pè, tí mo pè gbogbo ẹ̀ lọ. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Á dẹ̀ dábàá. Bàbá dẹ̀ ti dábàá, ó yá kán lò báyìí, kán lò báyìí, ó yá kán ṣe báyìí mọ́, ó tán. Ọlọ́run dẹ̀ ń ṣe ní sábàbí dáadáa láti ìgbà tí mo ti ń lò.
Lágbára.
Ọlọ́run nìkan la lágbára, òun sì lolóògùn. Ṣùgbọ́n Ọlọ́run ń lò ní sábàbí nǹkan rẹpẹtẹ.
Pé ẹ lè fa àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé bí wọ́n bá ti sá lọ sókè sódò tí wọn ò rọ́nà àbáyọ.
Bàbá. Pẹ̀lú àṣẹ Elédùmarè.
Ẹ lè fún wọn lọ́kàn balẹ̀.
Pẹ̀lú àṣẹ Elédùmarè, Ọlọ́run ó lò mí ní sábàbí ire fún wọn. Ọlọ́run ó sì lo kíní ní sábàbí ire fún wọn torí ń rí bẹ́ẹ̀ tí wọ́n bá dé, wọ́n sì mọ fún yín lábọ̀ tó dáa.
Ó ti ṣe díẹ̀ tèmi àti yín ti sọ̀rọ̀, yóò fẹ́ tó oṣù kan tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ.
Ó ju oṣù kan lọ sá.
Tí ẹlẹ́fẹ́ kí n yọjú sí yín.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mi ò yọjú, ṣé ẹ gbé ìgbésẹ̀ láti béèrè wò pé kí ló fà á tọkùnrin ò fẹ́ wá sọ́dọ̀ yín?
Mo gbé ìgbésẹ̀, mo béèrè, wọ́n lẹ́yìn òwe onírọ́ ni, ìyẹn ní, báwọn onírọ́ kan ni, ìyẹn tí mo wádìí náà nù. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi yé pé ọkàn yẹn wà, onírọ́ kan lélẹ̀. Pé, ó dẹ̀ wà láwọn kankan tí ń bẹ lọ́kàn yín tí ó jẹ́ pé ó fẹ́ kí ẹ máa ní bóyá iyè méjì nípa mi. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé? Èmi ò dẹ̀ mọ̀ wá, mi ò worry, mo wá wò pé, mo tún wá béèrè, ṣé ẹ wà ó lẹ́ padà wá sọ́dọ̀ mi? Kí ni tí mi béèrè rè o, tí mi béèrè rè o. Pé ṣé ẹ wà ó lẹ́ padà wá sọ́dọ̀ mi? Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé? Mo nígbà wo ni kò sọjọ́ pé báyìí. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé? Ọ̀fọ̀wọ́ ìgbà tí ẹ jẹ́ pé ẹ fẹ́ wá tí mò ń béèrè pé ṣé ẹ̀ ń bọ̀, ṣé ẹ wà níjọ́ báyìí, ṣé ẹ wà níjọ́ báyìí, ṣé ẹ wà ní, ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n ó sọ pé màá padà. Even ìyàwó mi lè sọ, ó lè testify sí. Bó ṣe rí ni, ṣé ẹ wá rí àwọn tí mo sọ yìí? Àwọn èèyàn lè béèrè káàkiri. Ọ̀yọ́ wọ́n mọ̀ mí gan.
Gbogbo ìṣẹ̀lẹ̀ tí mo ló ṣẹlẹ̀ yẹn ní mẹ́dàkì ní oníkíní o, ọ̀dẹ́ ni mí.
Ṣùgbọ́n ṣé ẹ gbà pé kì í ṣe gbogbo èèyàn, tàbí kí n mú báyìí, ṣé gbogbo èèyàn ní oògùn lè jẹ́ fún irú àwọn nǹkan báyìí lè ṣiṣẹ́ lára ẹ̀ ṣá?
Ẹ ṣe mi rẹ̀ dà tí oògùn lè ṣiṣẹ́ lára ẹ̀ o. Bọ̀dá mi tẹ́ fi mọ̀ ní pé mú yèrè pé fi sára yín báyìí, bí ò bá yún yín, ìyẹn ni. Ẹ lo aworoso, ẹ lọ mẹ́wàá. Tẹ́ ẹ bá yàgbẹ́, oògùn lè ṣiṣẹ́ lára yín. Ìdè ọwọ́ ayé, àmì burúkú ní ń fa ọ̀pọ̀lọpọ̀ tí èjò oògùn jẹ́ lára ọ̀pọ̀lọpọ̀. Ṣé ń gbọ́dọ̀ mi téèyàn bá dé bí ìsìn tó bá yẹ pé ó yá ẹjọ́ mi ìrówó mi ìdí oúnjẹ jẹ, mi ìrí nǹkan jẹ. Ṣé pé ìrí nǹkan jẹ yẹn náà sáré kí iṣẹ́ tí ó fi máa jẹun fún ìdè kan ló dé níbì kan, agbára òkùnkùn kan ló dé. Ó lè jẹ́ tó fọwọ́ ara ẹ̀ fà, ó lè jẹ́ tìdílé ìyá, ó lè jẹ́ tìdílé bàbá. Ègún gbà mí àmọ́ fà á. Ṣé ń gbọ́dọ̀ mi yé? Kò sọ ẹ̀dá tó oògùn ò lè ṣiṣẹ́ fún un. Ẹ sà, oògùn òyìnbó tá à ń lò, ǹjẹ́ kò sẹ́ni tí kì í ṣiṣẹ́ lára ẹ̀ àbí gbogbo èèyàn ló lè ṣiṣẹ́ lára ẹ̀ sà?
Gbogbo èèyàn kọ́ o ní gbogbo oògùn lè ṣiṣẹ́ fún.
Àtàbẹ́rẹ́ àtòògùn àti gbogbo ẹ̀ kò sí gbogbo èèyàn.
Wọn kò fẹ́ sẹ́ni tí ò lè ṣiṣẹ́ fún, ṣùgbọ́n kì í ṣe gbogbo oògùn.
Ó wá oríṣiríṣi, kì í ṣe gbogbo oògùn ní ń bá ẹnìkọ̀ọ̀kan lára mu. Ẹ̀gbọ́n mi, ẹ wá rí pé gbogbo oògùn ẹ̀ńgẹ́ mọ̀ pé wí àtegbò ni wọ́n fi ṣe, wọ́n kàn wá dá àwọn kẹ́míkà kan máa náà fi gbé jáde. Tó bá fi lè mú wọn tẹ́ ń lò paracetamol ọ̀gàn ó ní ọ̀gàn wo iṣẹ́ paracetamol ni ó máa ṣe. Orí fífọ́ ni o, ara gbígbóná ni o, èkìní kan ni o, ọ̀gàn wo ní ń ṣiṣẹ́ rẹ̀. Ẹ yáàni.
Èwo náà ń pè lọ́gàn o?
Èèpo ọ̀gàn wo.
Igi kan ní
Igi kan ní jọ́gàn wo. Yáàni òrúwọ ibà ni.
Ní ń tọ́jú.
Ní ń tọ́jú. Ẹ bá a bá rọ́sùn jẹ̀dí ni. So mi ò wúwo pé fẹ́ rí.
Tó bá tún dọ̀rọ̀ pé àwọn àìsàn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tí ń ṣe èèyàn, ẹ mewé àtegbò tó kájú ẹ̀.
Ọlọ́run a máa fún mi ṣe o. Ọlọ́run ló ní gbogbo nǹkan o. Bọ̀ tí máa ń fẹ́ dà ṣe ni. Ọlọ́run ń lò ní sábàbí, máa ń lò tí mo mọ̀, Ọlọ́run máa ń lò
Ṣé ẹ máa gbọ́ nípa àìsàn kan tó ń pè ní kánsà jẹjẹrẹ?
Àbà.
Ṣé ewé àtegbò wà tó ká tó gbọ́?
Ó ka sọmúròrò ni wọ́n kọ́kọ́ ń pè lẹ̀ Yorùbá. Tẹ́ ń gbọ́dọ̀ mi, ó wá ní kánsà àti inú ẹ̀jẹ̀ ń bẹ, tìbí ọyàn ń bẹ, ewé àti egbò tó ká ń bẹ.
Tẹ́ ẹ sì mọ̀.
Pẹ̀lú àṣẹ Elédùmarè, ṣùgbọ́n ní wàhálà nínú. Wàhálà tó nínú ni pé iṣẹ́ oko ni. A bẹ àwọn tí ó wá àwọn egbò tí ó wà, ó láwọn àfòmọ́ tán gbọ́dọ̀ jẹ́, ó ní iye àkókò tí wọ́n gbọ́dọ̀ já àwọn àfòmọ́ náà.
Ṣé wàhálà lóòótọ́?
Ṣé ẹ máa mọ̀ pé ìgboro la wà yín sìn, àfi kéèyàn ránṣẹ́ lé. Ẹ̀yẹ ẹja ṣe báyìí, ẹja kó tó di òun ń bẹ. Tó dẹ̀ dájú. Ṣé ń gbọ́dọ̀ mi yé? Òun bẹ.
Ṣùgbọ́n ṣé ẹ rò pé kínní yìí ó parun báyìí nígbà tó yẹ pé àwọn àgbààgbà tí ń bẹ lóko wọ́n tàn jọ kan?
Ẹ ṣe bí èmi náà ṣe ń wò ó, ṣùgbọ́n ṣé wá rí tèmi kan wò náà ni pé mo fẹ́ rọ gbogbo àwọn bàbá wa tán sì ṣẹ́kù, kán dákun, kán máa fún àwọn ọmọ ìsìn tára ẹ̀ bá balẹ̀, kán máa gbé lé wa lọ́wọ́, nǹkan tí ń parun. Mo máa ń ṣe research gan bẹ́ẹ̀ ṣe rí mi yìí o. Mo máa ń wá oògùn gan. Mo ń fi àsìkò yìí rọ àwọn bàbá wa. Ọwọ́ ọdẹ lòògùn wà àti àgbẹ̀. Àwọn bàbá wa onífá, àwọn náà mọ òògùn. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín, gbogbo àwọn bàbá kan ń bẹ lóko tán lágbára, ṣùgbọ́n àwọn èèyàn mú wọn lọ ọbẹ̀. Ọwọ́ àwọn tó mọ̀ wọ́n yẹn náà, wọn ò ní fẹ́ mẹ́lòmíì lọ ọbẹ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà torí wọn ò ní fẹ́ kán mọ ibi táwọn fìdí sí. Kán dákun, kán máa fi nǹkan lẹ̀ fáwọn ọmọ, kán jẹ́ káwọn ọmọ mójútó. Ọmọ ò bá máa lọ sùn, kò ní kán máa mójútó. Ó lè má lò kó máa fi ṣiṣẹ́ báyìí, kó máa lò fún rẹ̀, kó máa lò fún ìdílé ẹ̀, kó máa wà lákọọ́lẹ̀. Kán dákun yẹn wo irú ti bàbá kan náà pè ní Ẹgbẹ̀jì sìn, Ògbómọ̀ṣọ́ sìn. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó lè máa sọ pé báyìí, báyìí, báyìí. Irú àwọn bàbá yẹn, àwọn míì ń bẹ lóko tí wọn ò sí ẹ̀ mọ̀, tí wọn ò lóko. Tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ wọ́n. Kán arọ̀ wọn, kán máa fún àwọn ọmọ. Tó bá jẹ́ ọmọ obìnrin náà ní ẹlòmíì kò lọ́kùnrin. Obìnrin ò ní ṣe tó wọn ó jókòó tí òun lọ ilé ọkọ òun. Kóbìnrin náà ó gbà á, ó lè bímọ ọkùnrin tí kìnìún yóò padà yà sọ́dọ̀ ẹ̀. Kò sí ní tí ò wúlò. Yorùbá ní ewé àti egbò tí wọ́n fi ń wo oríṣiríṣi nǹkan. Ohun tó dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, téwé bá pé, tégbò pé. So Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ìṣẹ̀ṣe yìí ó parun, kò ní jẹ́ kó ògùn ó parun.
Báwọn èèyàn bá pè yín, àwọn oníṣòro, àwọn oníṣòro, ọ̀fẹ́ lẹ máa ń ṣe ni àbẹ́ ẹ máa gbowó?
Ẹ ṣé o, a máa ń gbowó, a sì máa ń ṣèmíì lọ́fẹ̀ẹ́, ó depend lórí bí wọ́n bá ṣe darí wa.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ ṣe ẹlòmíì lè wá sí tó jẹ́ pé wọ́n ó sọ fún wa pé a gbọ́dọ̀ gbowó lọ́wọ́.
Àwọn wo ni ó sọ bẹ́ẹ̀?
Wọ́n máa ń sọ fún wa.
Láti inú.
Láti inú ni wọ́n máa ń sọ pé má gba owó. Ẹlòmíì ò dẹ̀ dé látara materials tí a fẹ́ rà fún un, ó lè jẹ́ kí nǹkan wọ́n. Ṣé ń gbọ́rọ̀ mi yé pé nǹkan báyìí la fẹ́ lò? Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ẹlòmíì dẹ̀ ní tó bá wá ń gbà mí, ẹ̀yin náà lẹ́tùn ṣe láàánú. Ṣé ń gbọ́rọ̀ pé kó lè lọ, kó lè rọ́nà lọ. So bí ìrìnàjò yẹn ṣe rí, ó depend lórí materials wo lẹ fẹ́ lò, àwọn èèyàn wo ló wá sọ́dọ̀ yín, kí lẹ fẹ́ rà. Àbí kò lè burú burú fún oníṣègùn náà kó mú owó ẹ̀ kéré kéré. But ìgbà míì náà dẹ̀ ni a máa tọ́ èèyàn sọ́nà pé ṣé jẹ́ kó máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ ṣé yẹn gbà míì, wọ́n tún máa ń bí ọpẹ́ ńlá tó bá yá. Torí ní téèyàn ò lérò ni wọ́n tún padà wá kún fún èèyàn. Ẹ́? Ètò mo ti rí lórí iṣẹ́ ẹnìkan wá. Bó ṣe dé jọ iṣẹ́ oníṣẹ́ mo ṣe, bí mo ṣe ṣiṣẹ́ oníṣẹ́, ó dẹ̀ wá, ó complain, mo ṣe gbé iṣẹ́ yẹn ó yá gbà lọ lò. Iṣẹ́ yìí 100,000 mo parí ẹ̀ o. Lórí ilẹ̀, ó dẹ̀ wá padà wá. Ó láwọn iṣẹ́ tó ń rí ó náà bí mélòó kan ni o. Ó ní ṣùgbọ́n òun ti rówó kí n gba 80 náà nù. Òun náà dẹ̀ ń ṣe, ń lọ school, ń ṣe, ó lóyún mú ìyá tó ń fún lówó ní, òun tún wá padà fún mi ní tó. Kí n má wá gbé kíní yẹn fún bó lọ́nà yẹn ó ṣe ṣí fún gbà yẹn. Ìyá rẹ̀ tó fún ní nǹkan bó ní ó ṣe rí fún. Ẹ́? But ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, àìmoore ló pọ̀ náà àwa Yorùbá. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Àìmoore ló pọ̀ tó máa ń jẹ́ kí ẹlòmíì sọ pé ká jẹ́ kí n gba owó, kí n gba kíní tí ń fi ṣe, bá mọ́ wà wá mọ́. Ìyẹn kọ́, àwọn bàbá wa tí wọ́n ń jẹ ńgbà yẹn ọpẹ́ ni. Èmi náà dẹ̀ jẹ́ ọpẹ́ ọdẹ. Èmi ọdẹ ni ìlú là ń gbà. Tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú fún, but ọpẹ́.
Ẹ sọ pé ọdẹ yìí parọ́, wípé ẹ̀yin parọ́ o. Ẹ ti ń ṣòótọ́ bọ̀ látẹ̀yìnwá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa. Bó bá wá yá táwọn èèyàn ńlá ńlá wá ń pè yín, tàbí tèrò pọ̀, ṣé ẹ tún máa ṣòótọ́?
Pẹ̀lú àṣẹ Elédùmarè, inú wà ló wà. Ní téèyàn tí ń ṣe láti ilẹ̀ ni. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Inú wà ló wà. Ẹ́? Téèyàn bá jẹ́ onírọ́, irọ́ yìí lọ títí. Tẹ́ ẹ bá pa lé nísìnyí, àṣírí irọ́ yìí pẹ́ tú, kì í sì lọ títí. Ṣé ń gbọ́rọ̀ mi? Àbùkù ní gbẹ̀yìn irọ́, àtẹ̀tẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ní téèyàn bá dẹ̀ jẹ tí ó jẹ títí láéláé kò ní ti ké òwò ìbàjẹ́. Ṣé ń gbọ́rọ̀ mi yé bó ṣe rí nìyẹn? Ọlọ́run ló lóògùn.
Bó bá wá ṣẹlẹ̀ pé ìpè wá pọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, wọ́n ń pè yín láti Borno, wọ́n ń pè yín láti Kútọ́nù, wọ́n ń pè yín láti Bayelsa, wọ́n ń pè yín láti Ìbàdàn, láti Èkó, wọ́n ń pè yín láti Amẹ́ríkà, tí pè pọ̀. Ṣé kò ní di pé àwọn èèyàn máa san owó pé ẹ bá wa ṣe léyìí, nǹkan tẹ́ ṣe rèé, ẹ mú owó wá? Wọ́n wá pè pè pè, ẹ ò ní rántí nọ́mbà. Ṣé ẹ ti ẹ̀ rántí orúkọ débi pé ẹ rántí nọ́mbà, débi pé ẹ wá ṣiṣẹ́ fẹ́ni tí ẹ ti lájọsọ ọ̀rọ̀? Ṣé irú àwọn nǹkan yẹn ò ní máa ṣẹlẹ̀?
Ẹ ṣe, wọ́n ní sùúrù fún wa. Ẹni bá pè, á ní láti kọ ọkọ rẹ̀ lẹ̀. Iṣẹ́ wo ló fẹ́? Á kọ́ lẹ̀. Nọ́mbà rẹ̀, orí ibi tó bá wà, á kọ́ lẹ̀. Á dàgbà tí yóò bá rí iṣẹ́ rẹ̀ gbà tí ó dẹ̀ ní sùúrù nígbà tí èrò bá pọ̀. Ẹ hàn pé èèyàn ò lè yára rẹ̀ sí 100. Ṣé ń gbọ́rọ̀ mi? Lóòótọ́ mo láwọn tó ń bá mi ṣiṣẹ́. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ ṣiṣẹ́, èèyàn ní láti monitor nǹkan yẹn kó gbọ́n lè pé.
Térò bá pọ̀ jù ńkọ́?
Térò bá pọ̀ jù, ebi iṣẹ́ náà ó ti wà nílẹ̀. Àwọn iṣẹ́ kan bẹ tí ó wà nílẹ̀. Èèyàn ó máa ṣe, ní tí èèyàn bá lè ṣe lèèyàn ó ṣe o. Ní tí ò bá ṣe é ṣe, èèyàn ó sì sọ pé ká ṣe fún òun ní time díẹ̀ ni o. Ṣé ń gbọ́rọ̀? Èèyàn ò ní torí owó pé èèyàn sọ pé òun gbowó eléyìí kó má ṣe iṣẹ́ oníṣẹ́ o. Kò dáa.
Ṣé ẹ sì máa gbé kọ́ọ̀lù ṣá?
Tí pé ò bá jára wọn, ṣé ẹ mọ̀ pé nígbà míì tí pé bá ń jára wọn, tó ń jára wọn, ṣé ń gbọ́rọ̀ mi? Ìgbà míì tẹ́ ẹ bá wà báyìí sí, tẹ́ ń dá ẹnìkan lóhùn, ká ní mò ń lo fìtílà fẹ́ ẹnìkan sìn. Èmi àti ẹni yẹn á dẹ̀ jọ sọ̀rọ̀. Kíkọ́ wa máa wọlé, ṣé ẹ mọ̀ pé mi ò ní fẹ́ gbé ńgbà. Ẹ́, ń fẹ́ dẹ́ni lóhùn tán bí bá ṣe gbé, kí èèyàn sọ ohun tó jù òótọ́ ọ̀rọ̀ o. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n kò sígbà tí wọ́n bá pè mí tí ń bá ṣe nǹkan kan ń gbé, tí ń mọ lo fìtílà, tí ń sì dá àlejò lóhùn tí ń gbé.
Mo máa ń gba àwọn èèyàn mọ̀ràn pé kí wọ́n má yajúlé kiri o. Wípé ọba tó dá wa, ó mọ̀ wá o.
Bẹ́ẹ̀ni.
Torí òun ló mọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Wípé ẹnì kọ̀ọ̀kan wa ń tà bá fẹ́, bá a bá béèrè lọ́wọ́ Olódùmarè tó dá wa, ẹlẹ́dàá tó ṣẹ̀dá wa, wípé yóò sì máa wá ọ̀nà àbáyọ sáwọn ìṣòro wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé yíyajúlé kiri, a máa béwu dé o. Ó ti sọ ẹlòmíì dẹ́dun arinlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti rán ẹlòmíì lọ oko ibi tí ò yẹ ó lọ. Ṣẹ́yìn náà fojú wò pé àwọn àbéwudé ṣó léwu lóòótọ́?
Òótọ́ lẹ sọ o.
Ọ̀pọ̀ ayédèrú ń ló fà bẹ́ẹ̀. Mo fẹ́ lówó lójijì, àbí ẹni tí ó mọ̀ nípa egbòogi tóun náà kàn dá sílẹ̀ àbí tó kàn fojú sí tí ò kọ́ lákọyè, tí ò kọ́ lákọyanjú. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Náà máa ń lo àwọn ènìyàn ní jìbìtì tàbí ohun tí ò tọ́ ni wọ́n ó fún wọn. Ṣé ń gbọ́rọ̀ mi yé? So yíya ojúlé káàkiri nígbà míì tí èèyàn bá lọ síbi tó tọ́, ó lè léwu dé. But tí èèyàn bá lọ síbi tó tọ́, ó lè má ṣe ewu ńbẹ nígbà pé ohun tó bá fẹ́ náà ni wọ́n ṣe fún un. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì dẹ̀ ní lára àwọn nǹkan míì tí à ń ṣe, ìgbà míì bẹ́ẹ̀ jẹ́ pé àbá lásán là ń dá pẹ̀lú bá bá ṣe ní kẹ́ni èèyàn ó ṣe lọ lò báyìí. Lọ́pọ̀ ẹlòmíì lè lóun ò lo òògùn dúdú, òun ò lo nǹkan báyìí. Bó jẹ́ pé nǹkan agbára tí a bá ti gbómi àti nǹkan kan míì tí a bá gbé bẹ́ẹ̀ tí a bá ti ní kẹ́ni èèyàn ó ṣe báyìí, yóò sì máa rí àpẹẹrẹ rẹ̀ láwọn tí.
Pé nígbà míì ẹ kàn lé ní kí èèyàn kan lọ ṣe nǹkan fúnra ẹ̀.
Omi. Bẹ́ẹ̀ ni ìgbà míì wọ́n pé a kàn gbé omi lágbè sínú ẹ̀, á dẹ̀ dábàá, á dẹ̀ pé àwọn àlùjànnú. Ọ̀yá, ṣe báyìí nígbà báyìí, ṣe báyìí nígbà báyìí, ṣe sàárà báyìí tó bá yọ ńbẹ̀, ọ̀yá lọ ṣe. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Wọ́n dẹ̀ lọ ṣe. Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Torí ọ̀pọ̀ ẹlòmíì kò lè lo ọṣẹ, ọ̀pọ̀ mi ò lè lo nǹkan dúdú, ọ̀pọ̀ mi ò lè ṣe kíní. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n irú iṣẹ́ bẹ́ẹ̀, a máa falẹ̀ kékeré ni o. Ṣé ń gbọ́rọ̀ sí i wáyé pé a bá ṣiṣẹ́ fún èèyàn sí, nígbà tí a bá rí bí ọ̀sẹ̀ bí méjì yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́ àbọ̀ṣẹ́ kan. Ṣùgbọ́n tó bá jó tán kì í sí ti ń di lọ́wọ́ mọ́. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi yé sà? Kì í sí ti ń di ní ọwọ́ mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ni tí a ti dánwò. Tọ́lọ́run dẹ̀ ń lò ní sábàbí àwọn èèyàn. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Comrade Bọ́lájí Abẹ́sìn, bàbá onífìtílà ìyanu.
Ọdẹ.
Ọdẹ ni, ọdẹ tó di bàbá onífìtílà ìyanu báyìí.
tó wá di Bàbá onífìtílà. Ṣé oníṣègùn la pè yín ni? Babaláwo la pè yín ni? Àbádáhùn ṣe.
Ẹ ṣé o. Babaláwo kọ́ ni mí. Babaláwo ní ń lo ọ̀pẹ̀lẹ̀ ikin tí wọ́n dẹ̀ kọ́ ẹ̀kọ́ yín tó ṣe dáadáa lórí ẹ̀, tó yanjú. Àwọn náà ń rúbọ pé ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Oníṣègùn a máa lo ọ̀sanyìn, a máa lo irú nǹkan tí à ń lò yìí. Àwọn náà ń jáwé, náà ń jágbò. Adáhunṣe ni ẹni tí ó kàn kẹ́kọ̀ọ́. Òun náà lè sọ pé kàn mú ọ̀gẹ̀wò ńbẹ̀ papọ̀ mọ́ orí ìdí, orí àyín, ìjẹ̀dí ni ó máa ṣe. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Adáhunṣe ń bẹ. Adáhunṣe, ọ̀pọ̀ èèyàn lè di adáhunṣe fún rẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Irú ńsìn, èèyàn lè ní bàbá bàbá tó kàn fún pé tí a bá gégi dóngóyárò, tá a ṣe kínní, àwọn máa ṣe bà tó pa ilé mọ́. Adáhunṣe nù. Ṣé ń gbọ́rọ̀ mi yé sà?
Ẹni tó ń dá ohun ṣe fún ìtọ́jú.
Ohun ṣe Fún ìtọ́jú ńlá adáhunṣe.
Pé wọ́n wá já egbògi kan, Ewé òrúwọ, ẹ sè pọ̀, ẹ mú ẹgbẹ́ fọ́mọ tí ń ṣe bà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ẹgbẹ́ fọ́mọ tí ń ṣe bà, adáhunṣe.
Adáhunṣe nù.
Adáhunṣe nìyẹn. Oníṣègùn ni mí tí mò ń jẹ́wé, tí mò ń jégbò, tí mò ń dẹ̀ ń lo òògùn láti máa fi gba àwọn ènìyàn sílẹ̀. Oníṣègùn la lè kà mí sí. Àkọ́kọ́ òògùn tí mo kọ́ látọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá mi wà níbẹ̀, èyí tí mo gbà káàkiri wà níbẹ̀. Yàtọ̀ sí fìtílà tí àǹjọ̀nú ìrókò gbé fún mi, tó jẹ́ àwọn àgbà mẹ́ta tí wọ́n gbé fìtílà fún mi. Wọ́n dẹ̀ ní lọ sí tí mo dẹ̀ ń lò tó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Fìtílà ìyanu tí mò ń lò yìí, àǹjọ̀nú ìrókò ló gbé lé mi lọ́wọ́ níbi iṣẹ́ ọdẹ tí mò ń ṣe ní quarters. Òun ló gbé lé mi lọ́wọ́ láti máa lò ó. Ṣùgbọ́n nígbà tí ìmọ̀ ìjìnlẹ̀ lọ, wọ́n ní kí n máa lọ lò fún èèyàn, àwọn èèyàn láti máa fi tú èèyàn sílẹ̀. Nígbà tá a pàdé àwọn àgbàlagbà lójú ọ̀nà, a sì ṣe ìwádìí sí i. A wà ń lò láti ìgbà náà, Ọlọ́run sì ní ó mọ̀ rí bẹ́ẹ̀ sì fi ń ṣe sábàbí dáadáa fáwọn èèyàn. Ṣé rí òògùn tí à ń lò yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀sanyìn ló bí àti àwọn tọ́lọ́run fún lẹ́bùn tán bá sùn. Wọ́n máa ń kọ́ ẹlòmíì ní òògùn lójú wọn. Wọ́n bá dẹ̀ dánwò lójú ayé, Ọlọ́run máa ń ní kó rí bẹ́ẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi yé? So àwọn àǹjọ̀nú. Ṣé ń gbọ́rọ̀ mi yé? Ìgbà kan mo láwo tí mo máa ń wò, tí mo máa ń ní kí ọmọ máa ń bá mi wò. Ọmọ tí ò tí bàlágà, ọmọ mi ò rí. Ọmọ ọlọ́mọ lórí. Ní ìṣe máa ń dùn mí bí kí n lè máa sunkún. Ọmọ mi ò rí, kò sí nǹkan kan ní ò rí. Ẹ bá kọ́ ọmọ bí 20 jọ ń bì, ó lè jẹ́ ẹyọ kan ní ó rí. Àwọn ọmọ bá ti pè wọ́n tán pé wọ́n yọjú sí wọn nínú àwo. Wọ́n mú dẹ̀ máa bá wọn sọ̀rọ̀. Wọ́n tún máa ń kọ́ wa lóògùn láti
Ẹ̀yin tẹ́ sì jágbà, ẹ̀yin tẹ́ ní gan ò lè rí.
Láíláí wọn ti bàlágà. Àwọn ọmọ kéékèèké gan tí wọ́n bàlágà tán bá tò báyìí síbẹ̀ bá kó 20 jọ, ó lè jẹ́ kan. Bẹ́ẹ̀ kó gbogbo 20 jọ, gbogbo 20 yẹn lè má rí. So ó dà pé àyànfẹ́ ni wọ́n máa ń wá láàárín àwọn. Bẹ́ẹ̀ bá wò ó sí, ẹ zero mind yín kúrò nínú ayé.
Wọ́n dẹ̀ pé kíní yẹn máa wù ú, kíní yẹn zoom, yóò di àwọn èèyàn wù, àwọn wà nínú ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ mi? Kíní yẹn kọ́kọ́ gbé mi ní ìgbà yẹn, but ọmọ mi ò rí ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ lọ, ọlọ́mọ jẹ́ àrí wàhálà. Ẹ́ so ló jẹ́ kí n kọ́kọ́ ń pa yẹn ti. Ibi tí mo lọ ọ́fíìsì sí nítorí fìtílà ló jẹ́ n lọ sí ọ́fíìsì o. Ó ní shop number C20 tó wà ní Kollington Plaza, Kọ́lá Ẹlẹ́ja, Òkè Àdó, Ìbàdàn. Shop number C20, Kollington Plaza, Òkè Àdó, Ìbàdàn. Ibẹ̀ ni mo sí ọ́fíìsì sí torí ti fìtílà. Ilé ni mo ń lò. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti di báyìí, wọ́n ní ká lọ. Nígbà tán ní a máa dáhùn yẹn lọ, la fi lọ sí ọ́fíìsì ibẹ̀ yẹn. So a lè ṣe àwọn iṣẹ́ kékeré kan, à ń kó lọ síbẹ̀. Ṣé ń gbọ́rọ̀ mi? Bá ṣe ń ṣe nìyẹn. Home address mi ní SW 6/52 Ọ̀ṣọ́ba Street, after Abiola Jacob Primary School, ilé kẹfà sí school Abiola yẹn ńlọ́dọ̀ mi, three story building tó wà níbẹ̀, ibẹ̀ sì la wà, second floor. So níbi omi ti Omi dá títì méjì, ilé mi kò jìnnà sí school Abiola.
Níbi omi ti dá títì méjì báyìí.
Ẹ bá ti dé Òkè Àdó, ẹ bá ti ní Ahmadiyya, but ẹ fònà sọ́dá side ibi Ahmadiyya, ẹgbẹ́ odò Ògùnpa, títì tí ò da yẹn lẹ́yìn ọmọ tọ̀ wọn ò táì títì yẹn, ẹgbẹ́ odò Ògùnpa yẹn ni. Ẹ bá ti lọ́dọ̀ kọ́múrè lẹ́ lọ, bàbá Daddy Mohammed, bàbá òun fìtílà. So èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò, kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore. Ó dà, ẹ ṣeun. Títí ìgbà míì tá a tún máa pàdé, ìwọ tó o bá gbèrò, tó o lérò láti pe bàbá onífìtílà, ó pinnu lọ́kàn ẹ láti pè é nítorí pé ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ ni o. Ìyẹn ò ní nǹkan ṣe pẹ̀lú ìkànnì Yorùbá Gidi TV. O ò sì nílò láti ṣẹ̀ṣẹ̀ pé atọ́kùn ètò Yorùbá Gidi TV láti béèrè ṣó yẹ fún ọ tàbí kò yẹ, níwọ̀n ìgbà tó jẹ́ pé o ti tójú bọ́. Àwọn ìpinnu rẹ, ìwọ ló ní. Àwọn ìgbésẹ̀ rẹ, tìrẹ ní í ṣe. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ máa pín fídíò yìí kiri kó rìn jìnnà. Ẹ máa subscribe sí ìkànnì yìí bó o báyìí tí subscribe tẹ́lẹ̀, kó o sì tẹ agogo ìránnilétí yẹn, notification bell, wàá rí àmì all níbẹ̀. Tó o bá ti tẹ̀ ẹ́, ní gbogbo ìgbà gbogbo tá a bá ń ṣètò, wàá máa láǹfààní láti rí wò.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi